Ìmọ̀ TV níbi wọ́n ti ń dá bí ẹnu tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹnu tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Mo kí lọ́kùnrin, mo kí lọ́bìnrin, mo kí lọ́mọdé, mo kí àgbàlagbà. Mo kí wa ní tológun tológun nínú ilé yìí, mo kí wa ní tẹlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀ nínú ilé yìí. Mo kí wa ní ti támì, mo kí wa ní ti tàwọn tó ṣetán láti pa gbogbo agbésùmọ̀mí. Bẹ́ẹ̀ ni, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò tí ẹ wà nígbàkigbà tẹ̀yin bá ti ń wò mí. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, àwa wà ní 25 minutes to 1 p.m. lọ́sàn-án ní Nàìjíríà bí. Ẹ̀yin tẹ́ rí mi wò láti ọ̀sẹ̀ tó kọjá, tẹ́ ń béèrè pé bàbá gbàgede àárín, ẹ má bínú. A ní conference kan tá a máa ń ṣe lọ́dọọdún tí mo lọ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń wò mí, tẹ́ rí fídíò tí mò ń ṣe, èmi kọ́, wọ́n kàn gbé sí i. Ẹ̀dẹ́ rí pọ́mọ mi ló túbọ̀ ṣiṣẹ́ jù, à ń pè ní Fẹ́lẹ́ Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, òun ló máa ń ṣe Ojúmọ́ Aláyọ̀. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín pé ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ wò wọ́n bá ń tó ṣe náà, ẹ ò bínú, ẹ sì tún bá mi support ẹ̀ ní. Ẹ ṣeun púpọ̀. Lónìí, mo fẹ́ pàtẹ́wọ́ fúnjọba Tinubu. Mo fọlọ́run búra, bàbá yẹn ń ṣe àwọn nǹkan tó dùn mọ́ mi báyìí báyìí, tó sì jẹ́ kí n máa rí i pé kì í ṣọ́ máa lè. Bẹ́ẹ̀ ni, Bello Turji ti wà ní ìsáré, kódà eré ìje ló ń sá lọ́wọ́ báyìí. Tóun àti Usain Bolt tán bá jọ sáré, mi rò pé Usain Bolt lè mú. Aró orúkun aró radìyẹ mọ́ fún Bello olórí kórí tẹ̀ ń wò yìí, apanirun, ejò apanirun tẹ̀ ń wò. Bàbá Tinubu, mo fẹ́ lù yín lọ́gọ̀ọ́ ẹnu wípé ẹ káre sẹ́ló ẹ̀yìn báìbù zero tolerance for insurgents in Nigeria. Bẹ́ẹ̀ bá lè ṣe bẹ́ẹ̀, ẹ rí pé ìlú yẹn á tó dáa díẹ̀ sí i, torí pé olórí wàhálà tá a kọ́kọ́ ní Nàìjíríà, insecurity ni. Àwọn wo dẹ̀ ló fà àwọn Fúlàní agbénipa yìí ni? Ọ̀dọ́ àti rí àwọn Nigerians díẹ̀díẹ̀ tó ń farawé wọn, àti rí àwọn ọmọ Yorùbá díẹ̀díẹ̀. Àwọn Fúlàní ò ń ṣe Nigerians tẹ́lẹ̀, àti rí ọmọ Yorùbá náà tó ń farawé wọn, àti rí wọn. Ìwọ́n kan náà mú lórí ìyàwó IG, ìyàwó former AIG ọlọ́pàá, wọ́n pa méjì, wọ́n kó àwọn kìíní burúkú méjì tẹ̀ wò yìí. Má blọ́ ojú wọn, fojú wọn hàn káyé rí wọn. Ọmọ ọ̀ta ni wọ́n, criminal ni wọ́n, ẹ bá blọ́ ojú wọn rárá káyé rí ojú wọn. Bẹ́ẹ̀ ni àwọn apààyàn lẹ́wọ̀ yẹn. Báwọn náà bá ti sọ pé àwọn máa farawé àwọn Fúlàní agbénipa, Ọlọ́run máa máa mú àwọn náà ni. Mo lọ́rọ̀ sọ lórí ọ̀rọ̀ tiwọn náà ṣá, mo lọ́rọ̀ sọ. Now, mo fẹ́ kí bàbá Tinubu pẹ́ ṣeun, ẹ kú fọmọnìyàn ṣe. Ṣùgbọ́n sà, bí Bello Turji bá bíbànújẹ́ ṣe ń ṣẹlẹ̀ sí i, mo gbọ́ tí Chief of Defence Staff tí wọ́n sọ pé Bello Turji ṣetán láti surrender. Ìyẹn ni mo fẹ́ fi wọlé sà. Ẹ sà, ẹ má gbà o. Lápapọ̀ gbogbo ọmọ Nàìjíríà, a sọ pé a gbà kí Bello Turji kó má surrender o, kí wọ́n mú báyìí, kí wọ́n yanjú ẹ̀ ní. Chief of Defence Staff lẹ́wọ̀ yẹn níbi tó ti ń address nation pé Bello Turji lòun ṣetán láti surrender. Bello Turji says he is ready to surrender. Kó má surrender, àfẹ́. Gbogbo àwọn tó surrender láyé Buhari, they are all back to their system now. Gbogbo wọn ti padà sẹ́nu iṣẹ́. Àfẹ́ o. Gbogbo ọmọ Nàìjíríà sọ pé àwọn ò fẹ́ kí Bello Turji má surrender. Ẹ̀yin tá a fẹ́ kẹ́yìn àmì ṣe fún wa ó ní pé kẹ́ ẹ bá wa gbé orí Ẹlẹ́mọ̀ṣọ́ ẹ̀ kárí. Bẹ́lẹ́mọ̀ṣọ́ bá sọ́jọ́ kìíní àná fún Ṣọ̀ún Ògúnlọlá kóun máa surrender ni, Bóyá ìbá má ti sílùú tó ń jògbómọ̀ṣọ́ lẹ́nìí, bóyá ń ṣe ni kò bá ti pa gbogbo wọn run níbẹ̀ nílùú Ọ̀yọ́. Nítorí ẹ bá wa, a fẹ́ rí orí Bello Turji. Èmi fúnra mo fẹ́ tú láwà ní wèrè tó ń so mórí yẹn. Ó wù mí kí n tú báyìí, kí n fi yàgbẹ́, kí n fi nòdì. Ṣé ẹmọ tún tí Bello Turji ti pa ní Nàìjíríà? Ó lọ dídí community kan, ó pa gbogbo wọn tóun àtàwọn ọmọ lẹ́yìn ẹ̀. Wọ́n wá kó àwọn ọmọ kéékèèké tọ́jọ́kùnrin, wọ́n pa gbogbo àwọn ọmọ kéékèèké obìnrin, wọ́n pa àwọn ìyá wọn, pa àwọn bàbá wọn. Wọ́n wá ká àwọn ọmọ kéékèèké ọkùnrin, wọ́n kó wọn lọ. Àwọn ọmọ kókó, àwọn ọmọ oṣù 6, àwọn ọmọ ọdún 1, àwọn ọmọ ọdún 2, wọ́n kó wọn lọ. Wọ́n gbé wọn lórí báìkì, wọ́n kó wọn lọ. Wọ́n lọ fi wọ́n ṣe ìgbésùmọ̀mí. Wọ́n fẹ́ kán dàgbà sọ́wọ́ wọn, káwọn tún train wọn. Bíná kú kó fẹ́ rú bojú. Ṣé tó Bello Turji yẹn lèèyàn máa forí jìn? Ẹ sà, Your Excellency, this is my candid opinion. Mo dẹ̀ mọ̀ pé mò ń sọ̀rọ̀ on behalf of àìmọye millions of Yorùbás. Ẹ má foríjì Bello Turji. Tó bá jẹ́ lóòótọ́ lẹ fẹ́ kí ìgbésùnmọ̀mí stop ní Nàìjíríà, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ fẹ́ kí ilẹ̀ Yorùbá gba òmìnira, Bello Turji ni chief commandant gbogbo àwọn agbésùnmọ̀mí ní Nàìjíríà. Bẹ́ẹ̀ bá wá múrú ẹ̀ tó ń sọ fún yín pé òun sọ̀rọ̀ ẹ̀ dà, torí pé ó ti sáré sọ́tún, ó sáré sósì, ó sáré sókè, ó sáré sódò, kò rí ibikíbi tí ọ̀nà àbáyọ ti wà. Gbogbo ẹ̀ làwọn army wa ni wọ́n ti ká mọ́. Ó wá lóun fẹ́ surrender nígbà tó di kọ́tà tó. Rárá o, ẹ jẹ́ n kà fún wa. Despite Turji's reported willingness to surrender, the defense chief maintained that anybody who has engaged in killing innocent citizens must not be spared. Ẹ ṣeun. Inú tí mo ti ẹ̀ kọ́kọ́ ní tẹ́ ẹ kọ́ sí bẹ̀rẹ̀ yìí, inú mi ti dùn. Ẹ̀ please don't spare him. He has killed more than enough Nigerians. Bello Turji has killed more than enough Yorubas. Àtòun àtàwọn ọmọlẹ́yìn ẹ̀. Àìmọye ilé tí wọ́n sọ ìbànújẹ́ sí lẹ́nìí, táwọn Fúlàní sọ ìbànújẹ́ sí, nítorí wípé àwọn fẹ́ gbáyé, torí pé àwọn fẹ́ náwó, torí pé àwọn fẹ́ gba ilé onílẹ̀ lọ́wọ́ onílẹ̀, báwọn bàbá wọn ti ṣe ṣe lánàá. Bello Turji ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi sọ pé a fẹ́ pín, torí pé a lè farada ìyà lọ́wọ́ Fúlàní mọ́. Fúlàní generally, wọ́n rí wa bí wọ́n rà wá tó kù bí ọ̀bọ, wọ́n rí wa bí arìndìn, wọ́n rí wa bí dọ̀dọ̀yọ̀. Wọ́n ń di àwọn army wa lọ́wọ́ tẹ́lẹ̀ ni. Ta ló ń jẹ́ Bello Turji? Ta ló ń jẹ́ Fúlàní agbénipa tẹ́lẹ̀? Wọ́n gbà tó jẹ́ wọ́n ti sọ àwọn army wa lọ́wọ́ kọ́, wọn ò pàṣẹ kí wọ́n rí, pàápàá jùlọ láyé Buhari. Ó ló jẹ́ kán fẹ́ fùrọ̀ tó báyìí. That 8 years of Buhari ló túbọ̀ gbà wọ́n láyè tán fẹ́ fùrọ̀ tó le tó yìí. Gbogbo àwọn tán lé Ghana, wọ́n ti wọ Nàìjíríà wá. Máa fi fídíò ẹ̀ wọ̀nyí. Gbogbo àwọn tán lé Ghana, wọ́n ti ń gbọ̀nà ẹ̀bùrú wọ Nàìjíríà wá. Ilẹ̀ Yorùbá dẹ̀ ló kú oríire, ló kú àlejò. Ọ̀dọ̀ wa ni wọ́n ń bọ̀, torí lọ́wọ́lọ́wọ́ yìí tí wọ́n bá wọn kò ní north kò fara rọ. Tí wọ́n bá ti wá rí bẹ́ẹ̀ ló gbé area ní north, ìsàlẹ̀ náà ń bọ̀. Ọ̀dọ̀ wa ni wọ́n ń sábọ̀, torí wọ́n ti rí pé àwọn army wa ń bí kí ẹ̀ tẹ́ bá fi gbọ́ pọ́lọ́pàá ṣe nǹkan kan, ó jẹ́ á jẹ́ pọ́rọ̀ kun ara wọn gangan lọ́lọ́pàá ó fi react. Tẹ́ bá gbọ́ pé àwọn army wọ́n ṣe nǹkan kan nílẹ̀ Yorùbá o, á jẹ́ kó kun àwọn ara wọn gangan gangan lẹ́ẹ̀fìrí. Mo ṣe ń bọ̀ lórí ọ̀rọ̀ ti AIG, retired AIG, mo ṣe ń bọ̀ lórí ẹ̀. So ní tí mo rí lópin yìí, ó tẹ́ mi lọ́rùn. With his second in command and other lieutenants recently taken out by military, the chief of defense staff, CDS, said that Turji has been forced to discard most of those under him. In fact, tó funny jù ni signaling his willingness to lay down his arms. Ní tó funny jù, gbòòrí pọ́wọ́ tóun gbogbo àwọn ọ̀sán gbé ẹ̀ làwọn ọlọ́pàá, làwọn sójà wa ti pa tán. Ó wá sáré fi gbogbo àwọn tó jí gbé pamọ́, tó ti sọ fáwọn ẹbí wọn kan wá sanwó, ó wá fi wọ́n lẹ̀, ó release wọn.
Kí Nàìjíríà lè rí pé òun ready láti, òun ò fẹ́ kú, ṣùgbọ́n fi kú gbóná pa àwọn èèyàn. Ó ti rí pé kì í ṣe ṣeréṣeré. Ìyàwó àtọmọ ẹ̀nà kan fi ránṣẹ́ tẹ́lẹ̀. Ìgbò wá rí páwọn sọ̀ǹgbẹ òun ni wọ́n ń pa kọ̀ọ̀kan yìí. Wọ́n pa wọ́n massively gan ni. Then àwọn tí wọ́n tún kó máa fídíò ẹ̀ hàn wá. Àwọn tí wọ́n tún kó bíbà nínú àwọn èèyàn ẹ̀gbà tó ń sá lọ. Àwọn lẹ́rí tó ń jù sínú Hilux yẹn, wọ́n kó wọn bíbà ní Sàfàrà. Ìgbò wá rí bẹ́ẹ̀ lówó pé ó gbọ́ kó síbi tó ń fẹ́ lọ mọ́ rárá báyìí. Ọwọ́ ti tó òun. Ó ṣẹ̀ṣẹ̀ wà ń sáré. Àwọn tó ti kó sínú ìgbèkùn wá sáré fi wọ́n lẹ̀. Ìwọ náà wá ń plead kán jẹ́ kó surrender. Surrender for what? Àgbà kó surrender kó máa bọ̀. Ṣùgbọ́n tó bá ti dé, ẹni fìdá panidà náà la gbọ́dọ̀ fi pani, Bíbélì sọ. Kí wọ́n dájọ́ fún sẹ̀ríà tiwa nìyẹn nílẹ̀ Yorùbá. Sẹ̀ríà tá fẹ́ kí wọ́n dá fún ni pé wọ́n ti fìdá pààyàn, gbọ́dọ̀ fìdá pani. Kẹwàálẹ̀ túlẹ̀, ó wá ń jayé kiri bí ìtayé Buhari tán láwọn repentant Boko Haram. Gbogbo wọn ti padà sẹ́nu sẹ́ńsìn. Àwọn repentant gbà yẹn, Buhari gbà wọ́n sínú army, ó fi wọ́n sínú ọlọ́pàá, ó fi wọ́n sí custom, kò síbi tí ó fi wọ́n sí. Gbogbo bẹ́ẹ̀ ni wọ́n dàrú tán ti jí nǹkan kó round. They went back to ajá máa ń padà sídìí èbí ẹ̀ ní ajá wọn padà sídìí èbí wọn. Ẹ jẹ́ ká learn from history. Bello Turji tó bá sọ̀rọ̀ ẹ̀ dàpẹ̀rẹ́ kó jẹ́jọ́ yẹn gan ni kó kú lẹ́sẹ̀kẹsẹ̀. Now, they, the terrorists, are within the communities. The people know them. So sometimes when they see them, before you get the information, it's like 2 hours. The man has moved. So when the information gets to you, before you move, he has left that area. Àwọn èèyàn tó bá rí kán tó láwọn fún àwọn èèyàn lọ́wọ́ tí ń lọ bí 2 hours tán ti rí gbàrà tó bá dẹ̀ ti rí kán ti róhun kó tó káwọn army tó gbọ́ kó wà ní báyìí, ó ti move. But lọ́tẹ̀ yìí, communication yẹn strong, wọn ká mọ́ gbogbo kọ́nà. Lágbára Ọlọ́run, láìpẹ́ afẹ́ gbọ́ròyìn ayọ̀. Bọ́n ṣe gé orí Ẹlẹ́mọ̀ṣọ́ la ṣe fẹ́ kán górí tó Bello Turji. Gbogbo ilẹ̀ Yorùbá ní kán gbé orí yẹn yíká. Gbogbo Nàìjíríà pátá, lẹ́kọ̀ọ́, Ìbàdàn, Ọ̀yọ́, gbogbo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yíbò, ilẹ̀ Haúsá ní kán gbé orí ẹ̀ yẹn yíká kiri wípé ẹ̀gbọ́n Ẹlẹ́mọ̀ṣọ́ rèé o. But I can tell you, we have taken out his second in command. We have taken out most of his lieutenants. In fact, he is forced now to release most of the people under him. I am telling you that recently he is beginning to say that he doesn't want anything. He is ready to surrender, General Musa said on Channels Television Politics Today on Friday. Fídíò yẹn àṣù ẹ̀ fún wa tẹ́yìn náà rí. Ọ̀rọ̀ èèyàn kan ní jẹ́rọ́. Ó lóun fẹ́, òun ready láti surrender, òun ṣetán láti gbọ́ràn. I will be an abide citizen of Nigeria. Láago mélòó ń gbà kú rí tó ti rí pé kú ti wá òun rí bọ̀. Despite Turji's reported willingness to surrender, the defense chief maintained that anybody who has engaged in killing innocent citizens must not be spared. We want to take everybody out. Gbogbo wọn la fẹ́ pátápátá. Anybody who has killed should go. Ẹnikẹ́ni tó bá ti pààyàn, ó di dandan ká padà nù. People like him should not be allowed to stay, General Musa said. Ẹ sà, ẹ̀yin bàbá mi Tinubu, ẹ ṣe ń wo a nífẹ̀ẹ́ sí dẹ́ǹjẹ́ yìí nípa tọ̀rọ̀ security. I give it to you. Níta ní kẹ́ṣe nìyẹn. Ẹ̀yin náà dẹ̀ náà ń fẹ́ ara wé wọn látijọ́ ìtẹ́lẹ̀. Following its continued onslaught on Turji, the military on Wednesday said troops of Operation Fansan Yamma neutralized his second in command of notorious Aminu Kanawa. A statement, Aminu Kanawa yẹn ní igbákejì Turji. Kíákíá ọjọ́ Wednesday tó lọ ilé àwọn army wá fi lánàá.
A statement by the defense director, Edward Buba, said the troops also inflicted terminal injuries on some of Turji's close allies, identified as Dozo Bello Turji, Boso Bello, Turji's younger brother, and Dambokololo, one of Turji's closest allies. Wọ́n ti pa ìyàwó, wọ́n ti pa ọmọ ẹ̀, wọ́n ti pa ọmọ àbúrò ẹ̀ nísìn. Ó ti rí pé gbogbo àwọn tó sọ̀rọ̀ àdé, wọ́n ti pa apá kejì ẹ̀. Gbogbo àwọn tó sọ̀rọ̀ àdé pátá ni wọ́n ti mú kúrò lọ́nà. Wọ́n tún kó dozens àwọn ọmọlẹ́yìn ẹ̀ máa fi hàn wá. Láti ká kí ní ìtọ́sìn máa ní kan play ẹ̀ kárí. Kò ṣẹlẹ̀ rí látìgbà tí Buhari ti wọbẹ̀. Wọn ò rí wọn kó báyìí rí, wọn dẹ̀ rí wọn pa báyìí rí. Wọn kì í po lórí wọn. Bàbá Tinubu, tẹ́ bá lè bá wa ṣe lè délẹ̀, tẹ́ instruct àwọn service chiefs yín pé mo fún yín sọ́sọ́sọ́ hours n tó jẹ́ súnmọ́ mi, mi ò fẹ́ gbọ́ mọ́ adùnnú. Mo dẹ̀ jẹ́rìí Nigerians, our presence is always ephemeral. We will sing Hosanna today, we will sing crucify him tomorrow. Tẹ́ ẹ bá ṣe dáadáa, we will sing Hosanna to you. Bẹ́ẹ̀ bá ṣe lọ́nà tí ó tọ́, á kọrin crucify him. We don't have permanent friend, we don't have permanent enemy. Kẹ́ ẹ ṣe dáadáa lè dùnnú tiwa, torí tẹ́ ẹ bá ṣe dáadáa, ìlú á rọ̀ wá lọ́rùn. Bẹ́ẹ̀ bá bá a ṣe oní security yìí, láéláé láà máa rántí yín. Kò yẹ kẹ́yìn náà tún débẹ̀ kí gbogbo ẹ̀ tún máa lé sí báyìí tẹ́lẹ̀ àti ń wò náà. Ẹ dí Fúlàní, they can do nada to you. Kò sí tán lè ṣe fún yín. Díà them. Ẹni bá ṣe ẹnu ẹ pa wọ́n dànù, ẹ yanjú wọn dànù straight away. Wọ́n ti jẹ̀bi kú. Ẹ mọ iye tán ti palẹ̀ Yorùbá, ẹ mọ iye tán ti sọ dopó ọ̀sán gan, ẹ mọ iye ọmọ tán ti sọ aláìní bàbá, aláìníyà. Wọn mọkùnrin, wọn mọbìnrin, wọn mọmọdé, wọn máa gbà. Ẹ imagine káwọn ọmọ wa máa lose virginity wọn fún àwọn idiot yìí, fáwọn apanirun yìí. Ẹ láìpẹ́ ìgbé last week, mo gbọ́ pọ́n lọ nú church kan tán tún lọ kó wọn bẹ̀ lábẹ́òkúta wa yìí náà ni. Wọ́n ti ṣèkan ráńdà tẹ́lẹ̀ tí wọ́n kí àtìyá àgbà àtọmọdé àtọmọge tó bá wọn sùn lọ yẹ́kanyàká tí sùtánà wọn kún fẹ́ jẹ́ gbogbo àwọn ọmọ tó tí tó mọkùnrin tí wọ́n bá dábàálẹ̀ wọn lọ bùbà. Ẹ́ nílẹ̀ Yorùbá yìí náà ni ọ̀dọ́ ayé Buhari nìyẹn. Ráńdà ráńdà ìjọyọ̀ yé wa ìlú ti ṣẹlẹ̀ tí wọ́n gbólùṣọ́ lọ ìjọba yẹn lò tọ́sẹ̀ méjì kan tó fi lẹ̀, wọ́n ti lu tiẹ̀ bàjẹ́ lẹ́yìn yẹn gba 10 million. Fúlàní. A statement by Defense Director Edward Buba said the troops also inflicted terminal okay àti kàyẹn. The military also said the troops neutralized several of Bello Turji's key commanders, namely Abu Dan Shehu, Jabi Dogo Dankane, Bashiru Yellow, Kabiru Gebe, ṣé orúkọ rẹ̀, Bello Buba and Dan Ena Kashon Sania Kayafi Bakushe, among others. Over 24 fleeing terrorists from Bello Turji's camp around Gebe and Isa local government of Sokoto State, as well as around Gidan Rijiya in Shinkafi local government of Zamfara State, were also neutralized, according to the statement. Màá ní kan show fídíò yẹn fún wa. Over 25 of them, wọ́n kó gbogbo wọn pátá. Wọ́n sá lọ ní ọwọ́ dẹ̀ tó wọn, wọ́n kó wọn sínú Hilux. Ẹ jẹ́ ká wò.
Carry that one go that side. Carry that one go that side. Koma dan uwarka, koma ka ci.
Ai wasu za su ma mutu. Suna kasa ba.
James! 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 Kawo moto mu! Kawo moto, kawo! Kawo moto mu! James!
Ẹ rí wọ́n ṣe ẹ ráwọ̀ ta wa, ẹ ráwọ̀ ta ilẹ̀ Yorùbá, wọ́n ta Nàìjíríà, ẹ wọ́n ṣe kó wọn tán, wọ́n ṣe kó wọn lọ yẹ ṣe lé ẹ̀kan lọ gbẹ́ pit ńlá kan, kó ogun síbẹ̀ kan, finish wọn one time, ká mọ̀ pé ogun tí wọ́n yẹn ṣẹ́. Ìgbà tí Bello Turji rí gbogbo tó ń rí, ló wá ṣẹ̀wà fẹ́ surrender. Ẹ gbọ́, ṣé surrender tinútinú àti ẹ̀fẹ́ ó surrender? Kò surrender. Bọ́wọ́ bá ti tó kan finish ẹ̀ ní one time, ó ti jẹ̀bi ikú, kò jù bẹ́ẹ̀ lọ, ó ti jẹ̀bi ikú. Chief of Army Staff, ẹ ṣeun. Bàbá Tinubu, ẹ ṣeun. Bẹ́ẹ̀ bá ṣe eré àwọn sọ ò, torí mi ò ṣọ̀tá ìjọba mi, bẹ́ẹ̀ mi ìṣọ̀rẹ́ yín, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ṣe dáadáa á sọ. Ẹ̀yin lẹ́sẹ̀ṣẹ̀ tú àwọn àmì wá sílẹ̀. Kì í ṣe pé àwọn ará bí yìí lè dá àwọn àmì wa mú àbí wọ́n lágbára jù wọ́n lọ. Lóòótọ́ ni wọ́n ní foreign aid, wọ́n ní foreign support. Àwọn tó fẹ́ kí Nàìjíríà work, wọ́n ní foreign support, but mo mọ̀ pé dúdú lọ́sàn máa so ṣé wọ́n tó wá mú ni. But unfortunately, wọ́n fà wọ́n àmì wálẹ̀ kan pàtó tó wù wọ́n pẹ̀lú ara bíi. Ṣùgbọ́n nígbà tó rí ti ń lú, tí orí ti ń yí, tìlù ti ń change nísìn, mo mọ̀ pé àmọ́ ibi tá à ń lọ ńgbà tó bá yá. The little tó kù ká wà ló Nàìjíríà yìí, àmọ́ bọ́rọ̀ ṣe ń lọ, ká tiẹ̀ lè sùn, ká lè máa họrun. Àwọn ará wa tó wà lóyìnbó tó ń tàn lè ẹ wo Christmas náà ṣe tán àti New Year yìí, ọ̀pọ̀lọpọ̀ ò lè wálé. Àmọ́ àwọn fans mi tó bá sọ pé gbàgede èmi ò wálé o, ọkàn tèmi ò balẹ̀, ọkàn everybody ò balẹ̀. Àwa tá à ń gbé bí gan and take risk ni. We are not okay. Ẹ àwa gan ò wá okay. Ọ̀rọ̀ yóò dẹ̀ rí báyìí tẹ́lẹ̀. Before the era of Tinubu, before the era of Buhari, it wasn't like this. Wọ́n wọlé jiyàn gbé gbogbo ìsọjẹ́ ìtàgbọ́ngbà yẹn. It was only in the north, kò débí. But all of a sudden, a kàn déédéé rí i pé nǹkan kan change fìrí ní láfítà tí Buhari bọ́ síbẹ̀. A kàn rí pé Nàìjíríà kàn di insecurity yẹn kàn ó kàn wá escalate ní sílẹ̀ Yorùbá tí ò ṣe wá rí. Àmọ́ iye ọmọ Yorùbá tó jẹ́ pé bóyá ẹ̀mí wọn ìgbà tí ìwà dọ́là tó ti fi lánu, tó ti wọnú sàárè láìrò tẹ́lẹ̀. Kò yọ ọmọdé lẹ̀, kò yọ àgbà sílẹ̀, kò yọ ọkùnrin sílẹ̀, kò yọ obìnrin sílẹ̀. Ẹni bá tiẹ̀ ní lucky, wọ́n á gbowó lọ́wọ́ ẹbí ẹ̀, wọ́n á release ẹ̀ láàyè.
Àìmọye ẹbí tó gbowó lọ́wọ́ wọn tó tún pa àwọn èèyàn wọn náà. Must we continue like that? Ó wá lóun fẹ́ surrender, kò ní dáa fún surrender. Chief of Army Staff, ó yá, gbẹnu sí mic, ìjà gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Him should not be allowed to
Who are these people from? Where is Bello Turji? Why is the guy hiding away under your, I mean, out of your radar?
Well, like I said, Northwest is over 200,000 square kilometers. It's a massive area with a large forest area. Once they go under the forest, it's difficult to track them. And because, like I told you, they are not having these things written. They are within the communities. The people know them. So sometimes when they see them, before you get the information, it's like 2 hours. The man has moved. So when the information gets to you, before you move, he had left that area. But I can tell you, we have taken out his second in command. We have taken out most of his lieutenants. In fact, he was forced not to release most of the people that are under him. I am telling you that he recently he's beginning to say that, look, he doesn't want anything. He's ready to surrender. We want to take everybody out. Anybody who has killed should go. People like him should not be allowed to.
Who are these people funding them, General?
That is the $1 million questions. Who are the people funding them? Sometimes they get fundings from kidnapping, armed robbery, and all these things they do. But again, you cannot rule out because, like I told you, in the Northeast, when we arrested some of them, they were having hard currency to change. How did they get those monies? And look, people don't understand that, look, a lot of countries are envious of Nigeria. And they will not want, I remember some people said we're not going to survive more than 2015. This is 2025, we're still surviving. So people should understand that statehood needs everybody to understand that not everybody is happy with you, that your state is still there, that you are developed. Because if you look at our dynamics, over 900,000 square kilometers, over 300 different ethnic groups, so many of these things, countries without this have crumbled, but we're still standing. And you think everybody is happy? Not everybody is.
This is good news to all. But first of all, write this number down: 1-845-293-8937. You will get through to Divine Travels and Tours. They help you process and obtain USA work permit visa, tourism and visiting visa, vacation and cruises.
Wow!
The USA work permit visa allows you to legitimately work anywhere in USA once you arrive.
Interesting.
Call Divine Travel Center, New York, USA on 1-845-293-8937 or send email to divinetravelstours5@gmail.com. Divine Travels and Tours is tested, trusted, and reliable.
Ẹ káàbọ̀ padà. Kí n tó máa bá iṣẹ́ tí à ń ṣe lọ́wọ́ yìí lọ, ó yẹ kí n ti dé ibi iṣẹ́ láti àárọ̀. Mi ò sí nílé látijọ́ Wednesday, so second phone mi, mi ò mú dání. Àwọn tó bá mọ Airtel line mi, 0907, mi ò mú line yẹn dání. Nígbà tí màá padà dé lánàá, mo bá 25 missed calls. Nọ́mbà kan ṣoṣo ó pè mí ní 25 times. Ilẹ̀ dẹ̀ ti ṣú kí n tó dé. Mo rò pé ta lélẹ̀, mi ṣàmọ̀tàn, unknown number ni, kò sí lórí fóònù mi. Nígbà tó tún wá dàárọ̀ yìí, the same phone mo fi sílẹ̀ nílé, mi kì í máa ń sòun mú dání dáadáa, 081 yẹn ni máa ń mú dání. Mo lọ sí mosque, mo lọ kírun. Nígbà tí màá padà dé láàárọ̀ yìí, the same phone number ó ti pè mí ní 10 times. Ah, tálẹ́ni yìí? Mo wá pe phone number yẹn padà. To my dismay, máa nǹkan ló gbé kọ́. Tẹkúntẹkún ni máa yẹn fi gbé. Mo sá sọ fún, mo sá ń kà mẹ́ dáhùn pé ta ló ní nọ́mbà yìí? Ó lóun ni. Ta ni yín? Ó ní Mr. Abiodun láti Ifọ̀. Kí lẹ fẹ́? Nígbà tí mo ti ń gbọ́ ẹkún, tí mo pé nǹkan kan ṣẹlẹ̀ sí mi, wá ní pé kí n ṣàánú òun, kí n má jẹ́ kọ́mọ òun kú. Èmi kọ́ mò ń pa ọmọ, èmi kọ́ mò ń la ọmọ, Ọlọ́run nìkan lọ̀rọ̀ wà lọ́wọ́ ẹ̀. Kí ni tó ṣẹlẹ̀? I calmed him down and I asked him to explain. Èyí tí mo sọ, it was around to 7, bíi 25 minutes to 7 láàárọ̀ yìí.
Ó ṣàṣàlàyé ilẹ̀kùn. Operation ìyàwó ẹ̀ fi bímọ ní 1 year 8 months ago. Wọ́n sọ ọmọ náà ní Olúwaṣùbòmí, Olúwaṣùbòmí, Olúwaṣùbòmí kinní kan ṣá, Abíọ́dún ni wọ́n sọ ọmọ yẹn. So, Olúwaṣùbòmí Christiana Abíọ́dún. Ó ní wọ́n bí ní 1 year 8 months ago. Inú February ló máa pé 8 months. February 10 lọ́mọ yẹn máa pé 8 months now. Ó nígbà tí ìyàwó òun bí, ó ló bí pẹ̀lú operation, ó dẹ̀ kú. Ìyàwó òun kú sí operation yẹn, ṣùgbọ́n ọmọ yẹn yè. Ó ní àbúrò ìyàwó òun ló gba ọmọ yẹn tó ń bóun tọ́jú ẹ̀. Ok. Ó nígbà táwọn discover nǹkan kan lára ọmọ yẹn pé always ó máa ń sunkún, always. Oúnjẹ tán fún kò jẹ́, ó máa ń ké láàárọ̀ lóru láàárọ̀ túlẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n sọ pé wọ́n ní discharge àwọn lọ hospital, pé ọmọ yẹn ní the same truncus tí Surprise ní, òun náà lọmọ yìí ní. Surprise kan ní heart problem mọ́ títí ẹ̀ ní truncus yẹn nìkan lọmọ yìí ní, ṣùgbọ́n backbone ọmọ yẹn ó wá tún ní problem tó jẹ́ pé lọ́rọ̀ kan mo lọ síbẹ̀ lénìí, mo fojú ara mi lọ sí fọ̀ yẹn ló túbọ̀ jẹ́ kí n pẹ́ kí n tó dégbà tó wà lọ́sípítù lélẹ̀. A gbọ́dọ̀ ṣó ọmọ yẹn. Tá a bá ṣó ẹ̀ wà láì YouTube ní fílẹ̀ wọn á mú. Ìgbà tí Surprise wà ní hospital ní India tó ṣẹ̀ṣẹ̀ ṣe operation fún, 6 hours ní YouTube lò kán tó fi fídíò yẹn lẹ̀ fún wa. Tí bá lọ record ti tọmọ ẹ̀, torí pé condition ọmọ yẹn ti worst more than ti Surprise. Eegun ẹ̀yìn ọmọ yẹn, ẹran kan ti round báyìí, ẹran tó wà lẹ́yìn eegun yẹn round báyìí, ó ti jẹ kúrò. Ẹ máa wo eegun yẹn, ó ti wá ń jẹrà. Ẹ̀yìn ọmọ yẹn ti ń jẹrà. Wọ́n fi kinní kan, liquid kan sí, tó bá fi sí ojú yẹn á sùn padà, ojú yẹn á sùn padà. Gbà tó wà lọ́sípítù nìyẹn, ó má ṣó kinní yẹn mọ́, ó ń fún mi ní concern. Ohun tó wá bà mí nínú jẹ́ jù ni pé wọ́n láwọn wọ́n lẹ́nìkan wà tó ready láti sponsor àwọn single deadly, kìbá má kan èmi. Nígbà tí ìyá ẹ̀ ti kú, wọ́n ti win sympathy, tán dẹ̀ discover pé nǹkan yẹn ń ṣọmọ yẹn. Wọ́n ṣà ń gbé pààrọ̀ hospital, wọ́n lọ, wọ́n bọ̀, wọ́n lọ ní UCH pàápàá fún wọn níwèé lé lórí, wọ́n lọ UCH, wọ́n dé. Okay. Sri Lanka ní hospital tí wọ́n fẹ́ treat ọmọ yìí wà. Mo ní, "Why not India?" Ó ní Sri Lanka ni wọ́n fún, ni wọ́n bá wọn work ẹ̀ sí, pé máyẹn náà ni ó bá wọn ṣe. To God be the glory, wọ́n fún wọn ní visa. Mo fojú ara mi rí international passport yẹn, visa ọmọ yẹn àti visa bàbá àti visa àbúrò yẹ àti bàbá yẹn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà bẹ́ẹ̀. Fine. Kí ló wá dé tẹ̀ tí lọ? Unfortunately, kí visa yẹn jáde ní last week Thursday, Thursday tó lọ ní visa yẹn jáde. Kí visa yẹn tó jáde, olùrànlọ́wọ́ wọn, bàbá tó fẹ́ sponsor wọn, òun náà jáde láyé. Ẹ̀yin ọmọ kẹrin tí ń jẹrà. Mo rí ẹ̀yìn yẹn, ìdọ̀bálẹ̀ báyìí lọmọ yẹn wà sí. Ìgbà àkókò ní taari ọmọ yẹn ti pé 1 year 8 months nsìn. Wọ́n kàn fi aṣọ lé ẹ̀yìn yẹn báyìí. Mo ṣí wò, kódà mi ò get system mi. Tí bá ní kó máa gbé ọmọ yẹn bọ̀, ọmọ yẹn ò tiẹ̀ ṣe tán lè gbé. Kódà tán bá ń gbé travel, wọ́n gbọ́dọ̀ gbé sínú nǹkan kan tán máa fi gbé wọ plane. Tí ẹ̀ tún yàtọ̀ pátápátá sí ti Surprise. The funniest part wá ni pé 45 days ó ní visa tí wọ́n fún wọn, 45 days. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní count látọjọ́ Thursday. Kì í ṣe entry visa. Kálẹ̀ entry visa ní in 45 days time, tá a bá ṣì rówó títí 45 days time, fine, wọ́n á wọlé, wọ́n á lo 45 days yẹn afresh. But rárá, Ó ti bẹ̀ sí ní count. Minimum of one month dẹ̀ lọ́ máa fi ṣe operation, torí ti Surprise ó lo one month. Wọ́n á ní bàbá, ó ti pẹ́ jù. Ó ní lánàá ni wọ́n fún ìjẹta ló ní wọ́n fóun ní nọ́mbà mi, lòun ṣe pé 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 lòun pè tílẹ̀ fi ṣú ni. Mi ì mú dání. Ní mi ì mú dání. Nǹkan tó fà á ní èmi ì mú fóònù yẹn dání. Ó lẹ́nìkan ló ṣẹ̀ṣẹ̀ fóun ní nọ́mbà yẹn pé kóun pè mí. Wọ́n á sọ fún pé tó bàbá, ó nìyẹn, mi ò promise yín o. One, ẹ máa mọ bẹ́ẹ̀ ṣe máa wá sí channel wa, ẹ máa kó passport dání àti gbogbo àwọn òwe tí wọ́n fún yín ní UCH àtàwọn hospitals míì tẹ́ lọ. Passport tó ti ní visa yín nú, ẹ máa kó dání wá. Ẹ̀yin náà dẹ̀ máa wá. Kò nídìí pẹ́ gbọmọ yìí wá ní bí mo ṣe rí yìí, ẹ lè gbé eléyìí. Bẹ́ẹ̀ bá gbé wá studio wa, a gbọ́dọ̀ ṣú ẹ̀, YouTube á mú, so kò nídìí pẹ́ gbé wá. Tẹ́ ẹ bá lè wá, bàbá náà ti di àbúrò yẹ̀yẹ̀ náà ní kò òun náà ò fi bẹ́ẹ̀ ìtọ́rọ̀ náà bí náà láwọn ọmọ tiẹ̀ lé ọkọ. Kódà mo níbo láti lè rí apé nọ́mbẹ̀ títí tí kò gbé. Definitely bóyá làbúrò bàbá yẹn, àbúrò yẹ̀yẹ̀ máa bá wọn lọ. Káṣá sọ pé bàbá ló máa gbé ọmọ ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn, mo tún ti dé o. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí, Ṣùbọ́mi Christiana Abíọ́dún lọmọ yẹn ń jẹ́. Surprise onítàkọ́kọ́ jẹ́, ẹ dẹ̀ bá mi surprise life ẹ̀. Ṣùbọ́mi leléyìí náà ń jẹ́, ẹ bá mi ṣùbọ́ ọmọ yìí. Kí mọ nǹkan tí mo lè sọ jù bẹ́ẹ̀ lọ. Ohun tó wá funny jù ni pé it's not a thing tó yẹ kí n máa sọ lórí national TV. By the end of this month, I am travelling out. Mi ní disclose ibi tí mò ń lọ, but I'm travelling out of this country. So I have between now and end of this month láti bá wọn fi raise ntágbára bá ká láti kó fún wọn. Tán bá wá rí lọ, ajẹ́pọ̀ lọ fẹ́ save life ọmọ yẹn. Tán bá rí lọ, mo ṣe ìyàgbára mi ká. Tí n bá sọ fún wọn pé mi ní dá sí i, tọmọ yẹn bá kú, conscience mi ò ní gbà. Láàárọ̀ yìí, láàárọ̀, mo fọlọ́run tó dá mi búra, kíní yẹn ká 100,000 má account mi. I immediately transfer 70,000 to them, kí yẹn jẹ́ contribution tèmi sí wọn. Mi ì mọ nǹkan tí mo lè ṣe. Mo fẹ́ fi àsìkò yìí, nǹkan tí mò ń ṣe yóò wù mí kí n máa wá báwọn èèyàn gbogbo gbà. Ẹ̀yin tí ẹ̀ ń wò mí, tẹ́ ẹ bá mọ Don Jazzy àbí ta ló tún máa ń ran àwọn èèyàn lọ́wọ́ bẹ́ẹ̀, Davido, ẹ bá mi fi channel mi ránṣẹ́ sí wọn kí wọ́n ṣàánú àwọn èèyàn náà látara wa. Don Jazzy fún Very Dark Man ní 200 million. Àwọn ò tiẹ̀ ní ìdí tó bẹ́ẹ̀. Kódà tí bá rí 50 million cash tá a gbé pamọ́ sínú NGO wa, irú tọmọ yìí bẹ́ẹ̀ ní ló ní 15 million kíkan yọ fún ni, kó dẹ̀ máa bá tiẹ̀ lọ. Tá a bá dẹ̀ tún rẹ́yìn onínú dúdú ọlọ́rẹ káàkiri ayé, ẹ jọ, ẹ bá wa dá sí NGO wa yìí. Bó ṣe ń wá yẹn, kò nídìí bá ń gbé wọn wá síbí, àwa kàn máa fún wọn straight ní. 15 million ọmọ ètò nídìí nísìn. Àwọn ti gba visa, àwọn ti ṣe everything. 15 million between now and ó pẹ́ jù, in 10 days time wọ́n gbọ́dọ̀ lọ, torí 45 days mí pè. Tó bá dẹ̀ máa lo one month operation yẹn, ó pẹ́ jù 15 days náà lè lò láàrin Nàìjíríà. Tọ́ọ̀ bá ti lọ between now and 15 days, kán gbàgbé ẹ̀, wọn ò lè lọ mọ́, because at least wọ́n á lo one month. Ìyá Surprise, full one month ló lò, kò tiẹ̀ tún fẹ́ẹ̀ tó tọ́lọ́ tún láti kó àwọn oògùn tọmọ yẹn máa máa lò tí wọn ò lè administer tán bẹ́ẹ̀, wọ́n láti máa kó fún ni. One month títí ẹ̀gbọ́n tó fẹ́ẹ̀ tó. So kálílẹ̀ náà máa lo one month tó bá máa lọ o, àtọ̀ tọ́lọ́ bá ṣe o, ká ló fẹ́ lo one month, it means pé ó gbọ́dọ̀ gbéra between now and 10 days or 12 days time.
Torí mi ò mọ Sri Lanka o, mọ̀lú tó wà o. Mo sá mọ̀ pé Asia country ló máa jẹ́. Àmọye days tán máa fi débẹ̀ o. Ká ní India sì mọ̀ pé láàrin 1.5 days wọ́n á débẹ̀. Tán bá wọ Emirates, tán bá fi 7 hours dé Dubai, from Dubai to India kò ju 5 hours lọ, or let's say another 7 hours. Tó bá dẹ̀ ní delay flight, odindi ijọ́ kan ṣá ó ti ká. So ẹ̀yin èèyàn, mo tún dé o. Ẹ tún bá mi bò, ẹ bá ń ṣùbọ̀ṣùbò mi o. Lọ́la lágbára ọlọ́mà ní kí bàbá ẹ̀ wá kó wá bẹ̀ ẹ̀yin èèyàn. But before then, in tá a bá lè rí kó jọ, because time yẹn ti wọmú fún wọn. Wọ́n ṣe rí mi pè ní èmi ò sí ilé látijọ́ ẹ̀. Àná aláàna kódà alẹ́ ni mo dé. Nígbà máa wo fóònù mi, ilẹ̀ ti wẹ́. Láàárọ̀ ìkí tó ti mọ́sìkì dé, ilẹ̀ tó ti wẹ́. Kí ni kí n wá ṣe? Ó yẹ kí n wà ní Ìbàdàn lọ́dọ̀ Oríyọmí. Èní ní kóòtù wọn, as I think 27, èní ní kóòtù wọn. Bí tí mo ti plan pé màá lọ nìyẹn. I couldn't go. Me dey choose àwọn ọmọ mi tó máa lọ́lẹ̀. Èmi fúnra mi mo fẹ́ lọ record case yẹn. I couldn't go there anymore. Ifọ̀ ni mo jí sí láàárọ̀ yìí. Ẹ̀yin onínú dúdùn ọlọ́rẹ, a tún ti dé o. 15 million la tún wá o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú Ṣùbòmí o. Ẹ má jẹ́ kí Ṣùbòmí kú. A tún ti dé o. Bàbá wa rẹ́nikẹ́ni tó mọ Don Jazzy, tó mọ Wizkid, tó mọ Davido, tó mọ MC Olúọmọ, àwọn tó ń ṣoore tèmi mọ̀ pé wọ́n ń ṣoore nìyẹn, tí wọ́n ní sọ pé aganu sí àwọn tó lórí. Àwọn kan wà, wọn kì í ṣoore rárá, àwọn àtúnléèyàn ganu sí mi ò fún ní ganu sí bọ́. Àwọn tí mo mọ̀ pọ́n ń ṣoore tí wọn kì í bójú ẹ̀yìn, kódà Ṣèyí Tinubu náà wà nù wọn náà tó ń ṣoore, tó máa help bẹ́ẹ̀. Tẹ́mísí Olúọmọ bá gbọ́ case ọmọ yìí, wàláhì ó lè finance ẹ̀ full. Ó ti ṣe rí. Mo bẹ̀ wá o, gbogbo àwa tí a bá mú àwọn ẹni yìí, ẹ bá mi bẹ̀ wọ́n kán bá mi dá sí NGO wa. Account wa rèé. Tó a bá ń lówó nú NGO yẹn, tá a ti ń lówó nú ẹ̀ full tẹ́lẹ̀, bí a ṣe rí àwọn problems yìí, a máa fún àwọn èèyàn ní báwọn èèyàn ṣe ń gbé ṣòro yẹn wá, a kàn máa fún wọn lówó, a máa fi sponsor wọn. Ìtó jẹ́ pé a máa gbé lọ hospital ni, ìtó jẹ́ pé a máa ní kó lọ ṣe operation bíi ti surprise ni, ìtó jẹ́ pé oríṣiríṣi a kàn máa ṣe fún wọn nígbà tó wó wà nú NGO wa. Mo bẹ̀ yín, wàhálà míì tún rèé o. Èmi ò mọ ibi tí mo lè gbé case ọmọ ìgbà o. N tí mo lágbára ni mò ń ṣe yìí. Ẹ jọ̀ọ́, Ṣùbòmí lọmọ eléyìí náà tún jẹ́ o. Ẹ bá mi ṣùbọ, ẹ ṣàánú wa o. Ẹ account number 2035647225, First Bank, Universal Empowerment Fund. Òun náà ni account, òun náà ní orúkọ account yẹn, 2035647225. Gbogbo ẹ̀yin ní onínú dúdùn ọlọ́rẹ, ẹ bá mi ṣàánú Ṣùbòmí, Ṣùbòmí Christiana Abiodun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú ẹ o. Ọmọ ọdún 1 àtoṣù 8. Ẹ jọ̀ọ́ o, ẹ má jẹ́ kó kú o. Alẹ́ yẹn, ẹ̀yìn ẹ̀ tí ó ti ẹran yẹn ti jẹ round báyìí, níbi eegun ẹ̀yìn ó ti ń jẹrà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú ẹ o. Truncus lòun náà tún ní o, lungs kan lòun náà tún gbé wáyé, ṣùgbọ́n ẹ̀yìn títí ẹ̀ ó ti wá mú backbone mọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú ẹ o. That is that about that. Ẹ jẹ́ ká padà síbi ọ̀rọ̀ àwọn apààyàn tá à ń sọ, àwọn ajínigbé. Now, ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣeun o. A gbọ́ pé kíákíá pa ẹ ti bá wa rí àwọn tí wọ́n gbé ìyàwó former AIG. Mo kàn fẹ́ bi ẹ̀yin ọlọ́pàá wa léèrè ni pé inú mi dùn, wàláì mo fọlọ́run búra, inú mi dùn gbà tí mo gbọ́ pé a ti rí àwọn tí wọ́n gbé ìyàwó máa yẹn, pé kódà wọ́n pa méjì nínú wọn, wọ́n dẹ̀ wọ́n padà apprehend méjì. Yorùbá bọ̀, wọ́n ní ìpè apéjú wa láìsàn, ìpè apéjú ṣòkú. Tó bá jẹ́ pé apéjú wa láìsàn bẹ́ẹ̀, bóyá ìbásàn. Àwọn ìyá wa ló sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní ìpè apéjú ṣòkú, tó bá jẹ́ pé apéjú wa láìsàn bẹ́ẹ̀, bóyá aláìsàn yẹn ìbásàn. The way tẹ́yìn ọlọ́pàá fi operate, nítorí pé èèyàn yín ni wọ́n gbé, Ìyàwó ọ̀gá yín ni wọ́n gbé, ìyàwó retired officer yín ni wọ́n gbé. Ẹ wo di látàbújá, wọ́n papọ̀ máwọn ti Ogun State, wọ́n ti Lagos State, wọ́n kíá wọ́n ti apprehend àwọn ènìyàn less than 2 weeks. Tó bá lọ jọ́ ọmọ ordinary, ìjọ tó ti ń gbé ọmọ ordinary citizen, àṣẹyìn ọlọ́pàá lè ṣiṣẹ́ tó báyìí ní Nàìjíríà. I first of all appreciate you wípé ẹ bá wa mú àwọn tó ṣiṣẹ́ yẹn. Ẹ kú iṣẹ́ takuntakun, mo appreciate yín. Bọ̀sà, ṣé tó bá jẹ́ pé ọ̀gá ọlọ́pàá yẹn, ọ̀gá ọlọ́pàá kọ́ ni máa yẹn, tí obìnrin yẹn kì í ṣe ìyàwó ọ̀gá ọlọ́pàá, ṣé joint task force tẹ̀ ṣe yẹn, ṣé ẹ máa ṣe irú ẹ̀? Ní tí mò ń kígbe ẹ̀ láti jọjọjọjọ yìí nìyẹn fẹ́yìn ọlọ́pàá wa o. Kódà tó bá ṣẹlẹ̀ síyàwó rank and file ọlọ́pàá, wọn ò ní expedite action tó tó yẹ, nítorí pé ọ̀gá ọlọ́pàá, odidi AIG, ṣé wá kéré nú ayé ni? Odidi ọ̀gá ọlọ́pàá, nítorí wípé ẹni yẹn jẹ́ ọ̀gá ọlọ́pàá, ìtìjú ló máa jẹ́ fún police force pé retired officer yín, wọ́n dẹ̀ gbéyàwó ẹ̀ lọ bẹ́ẹ̀. Àìmọye ọmọ ordinary citizen tí kì í tí ò tán mọ́ ọlọ́pàá tí wọ́n ti gbé tán ti padà lu. Ẹ̀yin ọlọ́pàá ọ̀bà wa ṣe nǹkan kan sí o. Bẹ́ẹ̀ ṣe péjú tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fight security ti ìyàwó IG, AI, retired AIG tí wọ́n gbé yẹn, ẹ máa bá wa ṣe bẹ́ẹ̀ fún ordinary citizen. Tẹ́nikẹ́ni bá ti pariwo pé wọ́n gbé òun lọ́mọ o, kẹ́ ẹ parapọ̀ bẹ́ẹ̀, kẹ́ ẹ bá wa ṣiṣẹ́ yẹn. Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ yẹn ní pápápá, ọlọ́pàá kó wọn. Wọ́n pa méjì, shoot at sight ni. Wọ́n pa méjì lẹ́sẹ̀kẹsẹ̀, méjì tó tún sá lọ, wọ́n tún rí wọn kó. Àwọn lẹ́wọ̀ yìí. Mo commend yín for that. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń ṣe fáwọn aráàlú nìyẹn, ṣé ẹ rò pa ó máa ku ẹnikẹ́ni tó máa jí gbé lẹ̀ Yorùbá ni, pàápàá jùlọ lẹ̀ Yorùbá yìí? Nílẹ̀ Haúsá, àwọn àmì ṣe tí wọ́n ń bẹ̀, wọ́n ń dọ̀yà káwọn insurgent ń bẹ̀. Nílẹ̀ Yorùbá tó yẹ kẹ́yìn ọlọ́pàá gbèjà wa rẹ̀ anybody, àwọn tí wọ́n máa ń bá wa mú, táwọn ọlọ́pàá máa ń bá wa mú, ó ní Yorùbá tó bá jẹ́ gbọ́mọgbọ́mọ tàbí Yíbò gbọ́mọgbọ́mọ, wọn á sáré bá wa mú àwọn yẹn. Bẹ̀ pé Fúlàní jíyàn gbé, ẹ̀ ní ọlọ́pàá ń bẹ̀. Bẹ̀tẹ̀ lé ìtàn jí gbé yìí, ọ̀dọ́ eléyìí ò ṣe Fúlàní. First factor. Second factor ni pé ìyàwó ọ̀gá wọn, retired officer, retired senior officer, AIG. Kí ni ká ti gbọ́? Kíá ó ní inspector general ti pàṣẹ, wọ́n máa ti wọ́n kíá, wọ́n ti expedite action, joint task force ti dìde, gbogbo wọn gbùrùgbùrù kẹ́ tó mọ tó ṣẹlẹ̀. Ọlọ́pàá wá wọn jáde. Aṣọ ọlọ́pàá wá lágbára tó báyìí ní Nàìjíríà. Lọmọ Nàìjíríà, lọmọ Yorùbá ń jìyà, pàápàá jùlọ Ògùn State wa yìí. Ẹ mọ iye àwọn tán ti gbé tán ti padà nù ní Òṣogbo, Ògbómọ̀ṣọ́, lÓgbómọ̀ṣọ́, máàlù tí wọ́n pa síbẹ̀ tó kó tẹ́ẹ̀lì. Ṣe báwọn ọlọ́pàá gbọ́ pé wọ́n gbé máa yẹn, kí lọ ọlọ́pàá ṣe sí i? Aráàlú lọ́ba mú ló pè ọlọ́kadà kan lọ ní ọba pè àtẹnìkan látàfin ni wọ́n ní kókó 5 million dání ń bọ̀ ní 100 million, 50 million làwọn máa gbà tọ́kó 5 million lọ. Àti ọlọ́kadà àtàwọn méjèèjì tí wọ́n gbé, gbogbo ọ̀nà fi lánàá. Ọlọ́pàá wà ń dùn wọn. A very important dignity ní máa yẹn. Amẹ́ríkà ló ti wá kó tó wá kó tẹ̀ káwọn Amẹ́ríkà tó wá kan tó wá gbókù ẹ̀ lọ kan lọ sí sọ́hùn. Ṣèbọ́lọ́pàá wà lù yẹn, kí lọ́lọ́pàá ṣe sí? Nítorí pé kì í ṣe family wọn, kì í ṣe inspector general, kì í ṣe deputy inspector general, kì í ṣe assistant inspector general. Tó bá jára wọn ni wọn bá wá máa yẹn jáde, máa yẹn ò ní kú. Irú ẹ̀ náà Nàìjíríà bá a ṣe ń ṣe yìí kódà gbogbo wa ní aráàlú, gbogbo wa la gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ sáwọn sẹ́yìn agbófinró wa yìí. Inú mi dùn ń tẹ́ ẹ ṣe yìí, bẹ́ẹ̀ ṣe sáré wá wọn, ó fi hàn wá wípé our security forces, they are totally powerful and wọ́n ka wọ́n ṣòwò.
They are up to the task. It's only that if they decide never to work. Àwọn tá a rí látijọ́ ìlànà kó jẹ́ gbọ́mọgbọ́mọ, àwọn tó jiyàn gbé, àwọn tó lọ káyọ̀ mọ́lé tí wọ́n gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n á dẹ̀ jẹ́ Yorùbá tàbí Yíbò. Bọ̀ lórí ọ̀rọ̀ Fúlàní gbéyàn yìí, èmi ò tí ì rírí ká sọ pé ọlọ́pàá kó wọn o. Kí ló dé? Àwọn Fúlàní wo àfi pa ọba. Àríkẹ́yìn ọlọ́pàá bá wọn expedite action báyìí. Ẹ gbòòrò action tẹ take nítorí wípé ìyàwó inspector, ìyàwó retired assistant inspector general ni wọ́n gbé. Kí alẹ́ ti sáré kó wọn. Àwọn yóò ní bọ̀ lágbára Ọlọ́run. Ẹ má jẹ́ kán bọ́ o, torí pé méjì ti yọ kúrò nínú àwọn apààyàn tó wà society nìyẹn. It means pé méjì ti yọ kúrò nínú wọn nìyẹn. Àdúpẹ́ fọlọ́run. Ẹ mẹ́rin, àwọn mẹ́rin ni, mẹ́rin ti yọ kúrò. Wọ́n dẹ̀ lẹ́nìkan ló fún àwọn lọ́wọ́. Gbogbo wọn ò dárúkọ ẹni yẹn. Wọ́n tì síra wọn, ẹnìkan ni ló sọ bẹ́ẹ̀, ẹnìkan ni kinní kan, according to interview tí mo gbọ́ tán ṣe fún wọn. Gbèmí kàn fẹ́ ẹ̀rọ ẹ̀yìn ọlọ́pàá ni. Ẹ jọ̀ọ́ sà, Your Excellency sà, Inspector General of Police, ẹ máa wà concern lórí àwa tá a jẹ́ citizen. Tí wọ́n bá gbé ẹnikẹ́ni nínú state kọ̀ọ̀kan, ẹ pè commissioner state yẹn, ẹ instruct ẹ pé I give you 48 hours, wọ́n gbọ́dọ̀ wá ọmọ yẹn já, wọ́n gbọ́dọ̀ wá ẹni yẹn jáde. Irú instruction tẹ fún wọn ní ti AIG, ẹ fún wọn irú instruction. Ẹ wo bọ́n ṣe, ẹ wo gbà tí gbogbo yín jọ cooperate papọ̀, ẹ wo bọ́n ṣe mú àwọn aráabí yẹn. Àwọn amòòkùnṣèkà náà, àwọn Fúlàní yẹn, àwọn máa wá bí gbà tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ ẹ tó jẹ́ kò sí state tán ti lè operate kan rí wọn mú. Ìbàdàjẹ́ Yorùbá náà ló jíyàn gbé, ló ń béèrè ransom, kán máa mú wọn bọ́n ṣe sáré má wọn mẹ́rin yẹn wò ó. I was surprised, I was shocked to my marrow nígbà tí mo gbọ́ pé wọ́n rí àwọn ẹni yẹn mú. Wọ́n pa méjì inú wọn, méjì sá lọ, ṣùgbọ́n méjì ọ̀hún kíákíá náà ti apprehend wọn ni. Ah, so fast. Wọ́n béèrè 40 million, wọ́n rí 20 million gbà, wọ́n dẹ̀ track wọn pẹ̀lú owó yẹn. I've always been wondering, àwọn Fúlàní tí wọ́n ń jiyàn gbé, tí wọ́n máa béèrè ransom, ṣé bí fóònù kan náà fi ń pè? Kí ló dé tí wọn kì í fi fóònù yẹn track ibi tó bá wà? Ok, ransom tí wọ́n ń gbé lọ yẹn, kí ló dé tí wọn kì í fowó yẹn track ẹ̀? Ṣé bówó náà fi track àwọn eléyìí sìn? Ṣé bówó náà fi track wọn? Nàìjíríà mi ò tiẹ̀ dá sí, Nàìjíríà police ló wá wọn jáde. Ó yẹ kó rí bẹ́ẹ̀ torí pé kì í ṣe ordinary citizen. Ẹ jọ̀ọ́ sà, mò ń bẹ̀ yín ni, àwọn ordinary citizen náà a gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ sírú nǹkan báyìí. Ìyẹn la máa fi mọ̀ pé tó àwọn arábì generalize agbára wọn ni o. They are ready to expedite action at any time. Kò dìgbà wọ́n ní tí aburú kan bá wọ̀lú tó gbé aráàlú lọ, wọ́n á nínú bí lọ́n lù ní ẹ̀yin ẹjẹ́ ó gbọ́mọ ọba, wọ́n á lè mọ̀ wọ̀lú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. PRO PPRO ní Àbújá ó address nígbà tí wọ́n gbé àwọn alọ́kólóhunkígbe apanirun yẹn àti táwọn náà ń sọ. Ó ṣàmà ní nǹkan rí lọ́bẹ̀ tán fi wá ru ọwọ́ bọ́ọ̀hún ṣe rí jọ yẹn ẹ̀jẹ̀ àwò.
Barely 24 hours after rescuing the wife of a former Assistant Inspector General of Police who was kidnapped in Ogun State, journalists converged on the force headquarters for an update.
The fifth edition with the theme Improving.
The police public relations officer announces the arrest of two persons allegedly involved in the kidnap.
These suspects were arrested in the early hours of today, Friday, the 21st of January 2025, while on their way out of Lagos State. Upon interrogation, they confessed to their crime, belonging to a gang of some men, two of whom have been neutralized previously by police operatives in Ogun State. Recovered from the suspect upon their arrest were the sum of 2 million naira, 2,250,000 naira only, which was part of the requested ransom, and two locally fabricated rifles and some live cartridges and ammunition of various calibers.
Okay, why are you here?
Why I'm here is that I do kidnapping.
Who you kidnap?
Na one woman.
For where?
From Arepo side.
From?
Arepo side.
Arepo, that Arepo side.
Arepo side.
How you take reach Arepo?
Na from Arepo na I take reach Arepo.
Who give una the job?
Na one man give us the job.
Who be the man?
Normal, I no know him name o, but all the two people wey you show me just now, one know him.
Okay. How many of una do the kidnapping?
Normal, we be four people na we do the kidnapping. Plus that one wey I no know, we be five.
How many gun una carry go there?
Normal, na three gun we carry go, but na local one. Na true thing I dey tell you, oga, I no fit lie. Na local one, but one be double, the two go be single single.
Where una for kidnap am?
From Arepo side.
Arepo side. Where una kidnap am? Where una carry am go?
From that back of our bush na we carry am go. You know say all the this thing wey dey dey there, dem many.
Wetin?
I no know how e take dey The palm tree.
The palm tree.
So dem plenty from the bush.
How many days una keep am?
We keep am like 1 week with 2 days time.
How much una demand?
We demand 40 million naira.
How much they come pay?
She come pay 20 million naira.
How una take share the 20 million?
As we share the 20 million naira, I collect 4.2, 4.250. And so also my brothers dem, so dem take collect.
4.250.
Yes.
Where the money dey now?
As they come block the motor wey we dey enter dey come. So from the motor na we drop the money, we comot.
Where una drop the money?
From the inside the motor.
The money dey inside the motor now?
Yeah.
The money dey inside the motor now?
You know say I comot for the motor. For my back, I no know wetin happen.
Where Where you drop the money for the motor?
I don come. Inside the seat of my front na I drop am.
Seat like this, abi under the seat?
As I sit down like this, for my front na I drop my own.
How much?
4.250.
Who get this one?
Na plus dem.
Na plus dem. Okay, now, the person wey give una work wey come kidnap the woman, how we take see am now?
Oga, normal, I no know the man. No be say if I say I know the man, I talk truth. But that two people wey, the one wey wear be like a blue shirt, he know the man.
What brought you here?
We do a kidnap.
Who una kidnap?
The woman is from Arepo.
Woman from Arepo. Who give una the job?
I didn't know his name, but one of us know the guy name, sir.
Who is that one of you?
It's Elvis.
Where is he now?
I didn't know where he is now.
How did you kidnap the woman?
As we go, we use a local gun to go. So as we go, she were coming from work before, so we didn't even shoot anything. We just call her from the motor, so she come out. And so we take carry her come at the back of our house.
How many days una keep am?
The days we keep am is 1 week, 2 days.
Una give am food?
Yes, we give am food.
Which place una keep am? Because back of our house e far from creek. How manage? Because police search back of your house, they don't see una.
Sir, back of the house, the palm tree that is there, if someone hide there, you cannot see the person.
Tẹ́ ń gbọ́rọ̀ lẹ́nu wọn, àwọn ọmọ Yíbò làwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn. Pápápá ọwọ́ ti tó wọn. But my question is that tán bá jẹ́ Fúlàní, ṣé wọ́n á sáré mú wọn bẹ́ẹ̀? Ení ẹlẹ́ẹ̀kejì ni pé tí ìyàwó Tóbìnrin yẹn tí kì í bá ṣèyàwó former inspector general, ṣáwọn ọlọ́pàá ṣé wọ́n á expedite action bẹ́ẹ̀ yẹn? Àìmọye citizen tí wọ́n ti gbé bẹ́ẹ̀ tó jẹ́ pé àwọn family wọn padà lọ san ransom ni. Kódà rank and file police, èmi léèyàn kan tó jẹ́ pọ́lọ́pàá ni, wọ́n gbé nínú àwẹ̀ 2023, 2022, 2022, àwẹ̀ 2022 wọ́n gbé gbé ni o, tòró níye tó san. Bẹ́ẹ̀ ni, ó níye tó san kó tó di parí gbàálẹ̀. Èèyàn mi tààràtààrà ni, ó níye tó bọ́ lápò tèmi àtàwa kan tá a san fún wọn kan tó fi ènìyàn sílẹ̀. Ọlọ́pàá dẹ̀ ni, ọlọ́pàá Abẹ́òkúta, wọn ò rí nǹkan kan ṣe sí mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. So ẹ̀yin ọlọ́pàá, I am using this, believe you me, I'm not attacking you, I'm not against you. Inú mi dùn tó bá pẹ́ ti bẹ̀rẹ̀ sí ní bá wa expedite action. Thumbs up, thumbs up, thumbs up. Inú wa dùn, ọkàn citizen àbalẹ̀ pé aláwọn ọlọ́pàá tó jẹ́ pé tó bá bí nínú yín, ẹ wá try wa, àwọn ọlọ́pàá wa dìde. Inú wa dùn bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kó stop. Ẹ ti bẹ̀rẹ̀ ní ẹ bá wa bẹ̀rẹ̀ síbẹ̀. Kó má jẹ́ pé àwọn gbọ́mọgbọ́mọ nìkan lámàrí tẹ́ máa bá wa gbé. Àwọn yẹn tiẹ̀, Ogun State tiẹ̀ pass inú yẹn, Ogun State gba 100% lórí àwọn ritualist. Wọ́n rí wọn kó gidi tààrà. Ogun State gbìyànjú lórí ìyẹn. Àbáwọn amúrọ̀bà tí wọ́n lọ káyàn mọ́lé tí wọ́n gbé ẹ má nǹkan wọ́n sọ sí kànga, ọlọ́dẹ̀ padà orí padà kó yọ. Ogun State bá wa jáde, kódà wọ́n pè wá, wọ́n address press, a record ẹ̀. Ọmọlọ́mọ tí wọ́n ń pè ìkan wà 6 2 years ago, ó ní àṣírí tìyẹn tú. Á pè àwọn obìnrin lórí app, á invite wọn, bóun òun gbé wọn lólóṣó, wọ́n gbé wọn dénú ilé báyìí, wọ́n yí wọn lọ́rùn ni. Ọlọ́pàá Ogun State bá wa wá wọn rí o, àṣírí padà tú, àti ẹ̀mọ́ ibi tán ṣe case wọn sí mọ́, ṣùgbọ́n àṣírí wọn tú. Àìmọye, àìmọye, àìmọye bẹ́ẹ̀. But kó má dorí ìyẹn nìkan, àwọn tí wọ́n bá jí gbé náà, tí àwọn kidnappers kidnap, tí kì í dẹ̀ ṣe Yorùbá àbí Yíbò nìkan, tó jẹ́ Fúlàní, tí Fúlàní tó ẹ bá wa má wọn yẹn náà. Tó bá jẹ́ standing order kan ti wá wà ní pé àwọn Fúlàní yẹn máa fọwọ́ kàn wọ́n, ẹ jẹ́ á mọ̀. Wọ́n ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá náà, ó ní agbọ́ tí wọ́n ń ṣe fún Bello Turji tí wọ́n ń lé wọn kiri táwọn àmì wá ń ṣe yẹn. Wọ́n bá báwo bá dẹ̀ rà mí gbèjà wa lẹ̀ Yorùbá, ẹ jẹ́ kọ́lọ́pàá gbèjà wa, kọ́kàn wa balẹ̀, kó má já àwọn Àmọ̀tẹ́kùn, àwọn kí náà pè wọ́n, èwo làwọn tó tún wà, sóṣè, àwọn fìjìláńtẹ́ nǹkan kan, kó má já wọn yẹn lágbọ̀kànlé. Àwọn commission officer gangan, kárí àwọn náà lẹ́yìn wa, kọ́kàn wa balẹ̀. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ torí Ọlọ́run. Tó lẹ́ẹ̀kan sí, máa tún bẹ̀ wá, gbogbo àwa tá à ń wò mí, máa tún bẹ̀ wá. Ẹjọ́ a tún ti bẹ̀rẹ̀ lòmíì, ìmíì tún ti ṣẹlẹ̀. Mo rọ́mọ yẹn lénìí, kódà ẹkún gbọ̀n mi. Mi lágbára kan tí mo lè sọ. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé bóyá mo lówó lọ́wọ́. Tán bá pè mí pè mí, ẹ̀yin tí mo ti block nọ́mbà yẹn, má bínú. Tó bá ṣe ń pọ̀ jù lọ́dún, táwọn fans náà máa fẹ́ yarí, ìwé máa ráwọn tí ò ní dá sí mọ́. Kó má wàá jẹ́ ìfáǹsì nìkan, gbogbo àwọn tí mo dárúkọ yẹn, máa bá ń bá wọn sọ. Àwa náà lẹ́njí o tí ó ń ran àwọn èèyàn lọ́wọ́. Gbogbo àwọn onínúdùnà lọ́rẹ́ tá a mọ̀ káàkiri káàkiri Nàìjíríà, account wa rèé, káwọn náà credit wa, ká máa lè ṣe fáwọn ọmọ Nàìjíríà tó ń wà. Àwọn gbogbo yín tẹ̀lé wò mí náà, tẹ́ bá rí i pé if mo gbéyàn wá, mi gbéyàn wá, jẹ́ kí n bless NGO account Bàbá Gbàgede. Kíní kan ni mo promise yín: I will never touch ₦1 nínú owó NGO, never. Torí pé ohun tó táwọn èèyàn ń gbé wá yẹn, ìṣòro tó ń gbé wá yẹn, mi ìṣàdúrà kí kankan ṣẹlẹ̀ sí mi tàbẹ̀ bí mi inú ẹ̀. N kí n tẹ́ bá fún wa pé ká fi tọ́jú àwọn èèyàn, á máa ṣe é. Ẹ bá wa dá sí i. Ẹ wo tó ṣẹlẹ̀ sọmọ yìí nísìn. Tó bá jẹ́ pé owó kan ti wà nínú NGO wa, mo kàn lè sọmọ́rọ̀ ń bí a kàn lọ yọ 15 million tó kó jẹ́rú mi, kó jẹ́rú mi ní very black damn man yẹn tó ní 200 million plus nínú NGO account ẹ̀. Ah, àmọ́yé èèyàn Tá a ti máa help lọ rẹpẹtẹ, because ẹ mú kí nǹkan yọ 15 million yẹn láàárọ̀ yìí ni pé ok, ẹ má worry, ẹ fún mi l'account yín kí n dẹ̀ send owó yẹn síbẹ̀. Ó yá, lọ́la ẹ lọ ra flight ticket, ẹ gbéra kẹ́ máa gbọ́mọ yẹn lọ kó tó di pókú. I will have done that. Bó ṣe wù mí gangan nìyẹn kí n máa ṣe. Kọ́ lọ jẹ́ ká rí ṣe bẹ́ẹ̀. Mo bẹ̀ gbogbo ẹ̀yin onínú dúdú ọlọ́rẹ tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú àwọn èèyàn. Ẹ ti ń ṣàánú o. Kódà mo kí yín o, mo kí yín, mo lù yín lọ́gọ ẹnu. Ẹ ṣé o. Ẹ jọ̀ọ́, ìmí ìtúnre o, ìmí ìtúnre o. Olúwa ṣùbọ̀mí Kristana bí Kristana Abiodun, ẹ bá mi tún ṣàánú ẹ o, ẹ jọ̀ọ́ o. Sri Lanka ni wọ́n níyẹn tó ń lọ o. Tọ́ńkọ́sì trọ́ńkọ́sì, Ọlọ́run, trọ́ńkọ́sì olótúnṣòwò náà, ṣùgbọ́n tiẹ̀ ti wá wà chronic débi pé backbone ẹ̀ ti ń jẹ, backbone ẹ̀ ti ń jẹ. Mo fẹ́ rántí orúkọ tán pé backbone. Mo kú ọ̀dí ẹ̀ láti kó léèwé tipẹ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàánú ẹ. Mo tún dé o, mo tún dé, ẹ bá mi ṣàánú ẹ o. Finally, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ President Bola Ahmed Tinubu tẹ́ ẹ fi àwọn army wa lọ́wọ́, tẹ́ ẹ fi wọ́n sílẹ̀ pé kí wọ́n operate, tẹ́ ẹ bẹ̀rù àwọn Fúlàní. Bẹ́ẹ̀ ṣe ń ṣe fáwọn Fúlàní, ó dùn mọ́ mi gidi tààrà. Ẹ bá wa gbàgbára kúrò lọ́wọ́ mi ní gbogbo Fúlàní, ṣùgbọ́n Fúlàní tó ready láti pa wá, tí wọ́n sọ pé àní ráyé gbé, káwọn náà má ráyé gbé. Ẹ bá wa mú Túrújì o, kán dẹ̀ má gbẹ̀bẹ̀ o. Ọlọ́run ò ní jẹ́ kán gbẹ̀bẹ̀. Chief of Defence Staff, Chief of General Staff, ẹ jọ, bẹ́ẹ̀ ni kó ṣe rí o. Chief of Defence Staff, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀. Ìlérí yín yẹn, jẹ́ kó ṣe bẹ́ẹ̀ o, pẹ́yìn ò ní gbẹ̀bẹ̀. Kò sí ní tó ń jẹ́ repentant Boko Haram, máa fẹ́ gbọ́ mọ́. Kò sí ní tó ń jẹ́ repentant herdsmen, wọ́n repent nǹkan kan. Let there be clean, clean up straight. Ẹ wo táwọn náà ń gbé dání, wọ́n ṣàánú aráàlú, wọ́n lójú àánú. Ìbá release gbogbo àwọn tó kó sí gbèkùn jù bẹ́ẹ̀ lọ. If you incite him, in fact, ẹ yọjú ẹ̀ straight, torí kò wọ́tẹ̀ tó ń gbáyé. I rest my case. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sọ̀rọ̀ wà gbóyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo ti ń dúpẹ́ lẹ̀ fẹ́yìn tẹ́ máa bá mi dá sọ̀rọ̀ ṣùgbọ́n mi. Lágbára Ọlọ́run, rere àṣùbò ẹ̀yin náà, ìdùnnú àṣùbò yìí, ayọ̀ àṣùbò yìí. Mo emphasize ìjọ tá a máa gbé ọmọ yẹn wá bí pé kóun náà tún wá dúpẹ́ bá a ṣe gbé surprise wá. Tẹ́ ẹ bá mi fún surprise ní hope. Mo ń retí ìjọ tá a máa gbé òun àti bàbá ẹ̀ wá, tá a máa wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun o, àwọn náà tún lọ láyọ̀, wọ́n tún bọ̀ láyọ̀ o. Kíyẹn náà kó tún wà nínú archive wa. Arákùnrin tí wọ́n ń treat ojú ẹ̀, treatment ẹ̀ ò dúró, 600,000 lówó ẹ̀ kù. Mo tẹ̀ sọ fún wọn pé tẹ́ ẹ̀ gbọ́, ibi tí mo bá tọ̀dọ̀ yín dèrè, nǹkan tó ti lé, tó tún lé ju tiẹ̀ lọ, ó tún ti ṣẹlẹ̀ o. Tọmọ yẹn ti ṣubú mí yẹn, ìyẹn mẹ́mìí lọ́wọ́, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ọmọ yẹn. Ìyẹn tiẹ̀ ló kàn mí lọ́wọ́lọ́wọ́ yìí, ìyẹn ló buná sójú báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú, ẹ jọ̀ọ́, ẹ bá mi. Kódà bá rí kọ́bọ̀, ọmọ yẹn ni máa fún ọmọ yẹn. Bí n rí 2 million lọ́wọ́ yìí, kẹ́ ẹ ní kí n fákùnrin tó dúndùn yẹn, ọmọ yẹn lè máa fún, torí tí wọ́n yẹn 600,000 bí nǹkan lówó wọn kù. Àti try lánàá lánàá, mo tún ṣiṣẹ́ 250,000 míì sí wọn. Tó bá jẹ́ pé kí daddy Ṣùbọ́mi yẹn ti pè mí ni, mi wá máa fún wọn, máa daddy Ṣùbọ́mi yẹn máa kówó yẹn fún. Believe you me, bá a ṣe ṣe fún surprise náà nìyẹn. Ẹni tó bá ti la ẹ̀mí lọ, tó bá ti la ẹ̀mí yẹn ni ká kọ́ sáré dù ká save náà. Ẹ̀mí yẹn ni ká kọ́ save. Tọ́lọ́ ń bá sọ pé ọmọ yẹn sì máa gbé ayé, rírí tèmi rí yẹn mi ìlú soap, ṣùgbọ́n tó Ọlọ́run á fún ní second chance. The way tí mo fi ń wo ọmọ yẹn, Ọlọ́run á fún ní hope. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe òpẹ́ tẹ́ bá òwe yín ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀ o láyọ̀.
To wani sabon rahoton bincike na ƙungiyoyin da ke sanya idanu kan harkokin tsaro da kuma ta'addanci a yammacin Afirka ya ce 'yan ta'adda masu ikirarin jihadi da ke da alaƙa da ƙungiyar Alka'ida na kwarara zuwa Najeriya, musamman daga Jamhuriyar Benin. Rahoton da haɗin gwiwar ƙungiyoyin suka fitar ya ce wannan kwararar 'yan ta'adda ta fara ne tun bara, inda suke yada zango a gabar tafkin Kainji da ke gab da babban gandun daji na ƙasar, guda daga cikin guraren da ke da matuƙar haɗari a fannin tsaro a Najeriya. Wasu mazauna kusa da yankin sun shaida wa manema labarai cewa wannan waje da ke matsayin ɗaya daga cikin wuraren da ya fi tara zakuna a nahiyar Afirka na rufe sama da shekara guda.
Saboda ayyukan 'yan ta'adda da ke harar ƙauyukan da ke kewaye da wajen. Kafin wannan lokaci dai wajen na zama wajen yawon buɗe idanu, amma a yanzu ya zama matattarar 'yan ta'adda da suka mayar da shi wata cibiyar da suke tsara hare-haren da za su kai sassan ƙasar da kuma makwabta. Ana.
Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa gbọ́. Orúkọ mi kí n tó máa lọ ní orí ètò yìí, orúkọ mi ni Àyàntóyọ̀sí Ṣàwòrò nílùú. Gbàgede Ìmọ̀ òun ni kẹ́ ẹ máa wò, kẹ́ ẹ máa gbọ́. Ó ń kọ́ yẹn lọ́gbọ́n, ó ń fún yẹn lóye.